100 náírà la fi tan ọmọbìnrin tá a fipá bá lò pọ̀, Mustapha ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ti tẹ àwọn gìrìpá ọkùnrin mẹ́fà kan lórí ẹ̀sùn pé wọ́n fipá bá ọmọbìnrin ọmọ ọdún 12 kan lò pọ̀ níjọba ìbílẹ̀ Katagum nípínlẹ̀ náà. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, SP Ahmed Mohammed Wakil, tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó gbé síta lọ́jọ́ Etí Friday, ọjọ́ 27 oṣù kínní ọdún yìí, ṣàlàyé pé àwọn afurasí mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún tọ́jọ́ orí wọn wà láàrin 40 ọdún sí 50 ni wọ́n ti fẹnu ara wọn jẹ́wọ́ pé lóòótọ́ làwọn máa ń fi owó kéékèèké bíi 100 náírà, ìyẹn ₦100, sí 200 náírà tán ọmọ náà táwọn yóò sì bá a láṣepọ̀. Wakil ní láti ilé-ẹjọ́ Sharia ìbílẹ̀ tó wà nílùú Yayu, agbègbè China, níjọba ìbílẹ̀ Katagum ni wọ́n ti taari ọ̀rọ̀ náà sọ́dọ̀ wa lọ́jọ́ 18 oṣù kínní ọdún yìí láti lè ṣèwádìí báwọn ọ̀bàyéjẹ́ kan ṣe fipá bá ọmọbìnrin ọmọ ọdún 12 kan láṣepọ̀ láìmọye ìgbà. Lábala tí wọ́n ti ń rí sọ̀rọ̀ ọmọbìnrin lẹ́ka tí wọ́n ti ń ṣèwádìí ìwà ọ̀daràn níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Gender Department, State CID, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí náà. Àwọn afurasí wọ̀nyí níwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti ń fipá bá ọmọ náà láṣepọ̀ tipẹ́. Orúkọ wọn ni Mustapha Kawu, ẹni 40 ọdún, Abubakar Bello, ẹni 50 ọdún, Nasir Dahatu, ẹni 40 ọdún, Idris Yakubu, ẹni 40 ọdún, Idris Sakinruwa, ẹni 50 ọdún, àti Abubakar Jalaba, ẹni 40 ọdún, tí gbogbo wọn ń gbé lábúlé Yayu, ìjọba ìbílẹ̀ Katagum nípínlẹ̀ Bauchi. Lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, gbogbo àwọn afurasí wọ̀nyí ni wọ́n jẹ́wọ́ pé lóòótọ́ làwọn máa ń bá ọmọ náà láṣepọ̀ lẹ́yìn táwọn bá ti fi owó táṣẹ́rẹ́ tán án. Ó ṣe pàtàkì fáwọn aráàlú láti mọ̀ pé ìjìyà ńlá wà fún ẹ̀sùn ìfipábánilòpọ̀, pàápàá jùlọ nípínlẹ̀ Bauchi. Bẹ́ẹ̀ ló tako ìwà ọmọlúàbí, ẹlẹ́ṣẹ̀ kan ò sì ní lọ láì jìyà, gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá ṣe wí. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Aminu Alhassan, ti pàṣẹ pé kí wọ́n kó àwọn afurasí náà lọ síwájú adájọ́, kí wọ́n sì rí i dájú pé wọ́n fimú kàtà òfin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.